إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين. اللهم صل وسلم وبارك
وارحم وترحم على سيدنا ومولانا محمد حتى ترضى، وإذا رضيت حتى كانت ملء ما في علمك وزنته وعددا،
وحتى تعلمني أسرار
حكمتك وتفهمني جوامد كلماتك وتحفظني جوامع كتابك وتفسير آياتك بحفظ إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. اللهم افتح لنا كتابك وسنة نبيك ظاهرا وباطنا، وارزقنا العمل بهما بذاتك المقدسة. اللهم آمين.
Ọlọ́run má ṣà gbà o.
آمين.
Bijah zatika al-muqaddasati. Ọlọ́run má ṣà gbà o.
آمين.
Albarka la ilaha illallah.
آمين.
A fi albarka bọ́lọ́hun ti tó nú ọlá rẹ̀, tá a máa yẹ rẹ̀, tá a fọpẹ́ fún.
Allah.
Àti títẹ̀lé àṣẹ Ọlọ́run lára ká tọrọ ọ̀kẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Méjèèjì yìí inú àṣẹ ni látọ̀dọ̀ Ọlọ́run.
Allah.
Ìtẹ̀lé àṣẹ ni a fi tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún gbogbo àwọn àlùfáà wa tí wọ́n ti wọlé lọ.
Rahimahumullah.
Látòrí bàbá wa àlùfáà wa àgbà, bàbá wa Sheikh Abubakar Agbárigidoma.
Rahimahullahu ta'ala.
Àtàfà àwọn àfáà Ṣakí.
Àmín.
Bàbá wa Sheikh wa Kamaluddin al-Adabi.
Rahimahullahu ta'ala.
Àtàfà àwọn Sheikh Tajul Adabi.
Allahu akbar.
Bàbá wa Sheikh Adam Abdullahi.
Rahimahullah.
Àti àlùfáà àwọn ọlọ́mọ́sàbá àbùkù.
Àmín.
Àwọn fàsìkò tọrọ fún bàbá wa Sheikh wa Sheikh Shitu Sani Sàkété.
Rahimahumullah.
Ọlọ́mọ́sàbá wa kẹ́ bàbá láti àmà.
Àmín.
Ìtàn náà mọ́lẹ̀ làwọn bàbá yìí jẹ́ tí wọ́n tan náà mọ́lẹ̀ ẹ̀sìn mímọ̀ káàkiri ayé.
Allah.
Ọlọ́run jọ̀ọ́ jàre jẹ́ kíkẹ́ wọn ó máa pọ̀ sí.
Àmín.
Jẹ́ káàánú wọn ó máa pọ̀ sí.
Àmín.
Alibarika la ilaha illallah. Gbogbo ohun tí wọ́n fi ń lẹ̀ tí ń mí àti tí omi àmójútó Ọlọ́run, Ọlọ́run jọ mọ́ wa pẹ̀lú wọn.
Àmín.
Inú wa ni Sheikh wa Dr. wa Dr. Abdulrahim.
Hafizahullah.
Shitu Sani Sàkété tí wọ́n ń darí gbogbo àwa ètò gbogbo àwa àlùfáà tá àti ń kọjá níhìn. Abéèrè ẹ̀mí gígùn fún àlùfáà wa náà. Ọlọ́ba wa ṣàlékún ẹ̀mí gígùn fún wọn.
Àmín.
Gbogbo àwọn ẹni tó gbé ètò yìí kalẹ̀ tí àlùfáà wa Sheikh Abdulrahim Shitu Sani fi ń darí ẹ̀, ọlọ́lá wa ní pàtàkì bàbá wa Haji Abdulrazak Seifu Saka Àríkọ́ṣe àti gbogbo àwọn ọmọ bàbá látòkè délẹ̀, àwọn ni wọ́n gbétò yìí kalẹ̀ kó máa jẹ́ ìkẹ́ àti ìgẹ̀ fún bàbá wa Seifu Saka Àríkọ́ṣe.
Allahu akbar.
Ọlọ́run mọ́sà bá wa kẹ́ wọn.
Àmín.
Lábẹ́ báyìí,
Naam.
a bára wa sọ̀rọ̀ nípa ìsokùn ẹbí pọ̀.
Allahu akbar.
Kí ni pàápàá ẹni tí ń jẹ́ ká sokùn ẹbí? Ọlá wo ní ń bẹ fún ká sokùn ẹbí? Kí ni èso òdùnnú tí máa ń jáde lára ẹ̀? Ẹbí, ẹni tá a bá pè lẹ́bí, ẹni ó ní sùúrù yóò máa wà nú ẹ̀. Ẹbí, Ẹni tí ò ní sùúrù yóò wà láàrin wọn. Ẹbí, ẹni tí ń sọ̀rọ̀ tí ń fi ń to nǹkan yóò máa bẹ láàrin wọn. Ẹbí, ẹni tí ó sọ̀rọ̀ tí ó fi dá nǹkan rú yóò máa wà láàrin wọn. Nínú ẹbí kúmá, ààrẹ ni tí ó lówó nínú wọn. Nínú ẹbí, ààrẹ ni tá a fún lówó. Nínú ẹbí, ààrẹ ni tá a fún lágbára. Nínú ẹbí, ààrẹ ni tá a fún lágbára. Iná ló mú àwọn àlùfáà tí wọ́n fi sọ fún wa wípé sílẹ̀tì rahimi, ìsokùn ẹbí pọ̀, àlà àtẹ̀fù wàrahma, kéèyàn ó láàánú, kéèyàn ó sì máa ṣe ìkẹ́ ara ẹni. Torí bàbá láàánú ara wa, a lè ṣe ẹbí papọ̀. Bàbá ṣèkẹ́ ara wa, a lè ṣe ẹbí papọ̀. Àánú ni ó mọ wà láàrin wa, ìkẹ́ ó tẹ̀lé, iná ni ẹbí ó fi papọ̀, àtẹni tó fẹ́ ṣe àtẹni tí ò fẹ́ ṣe láti rí wọn kó jọ. Ẹni Ọlọ́run fi sọ fún wa ní Al-Qur'an. Ba'da a'udhu billahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبه نستعين.
والذين يصلون ما أمر الله أن يوصل.
والذين يصلون ما أمر الله به أن يوصل.
ما أمر الله به أن يوصل.
والذين يصلون ما أمر الله به أن يوصل ويخشون ربهم ويخافون سوء الحساب. والذين يصلون ما أمر الله به أن يوصل.
Àwọn àfáà jẹ́ kó yé wa wípé hakíkọ́tù sílẹ̀tù rahimi, pàápàá ká sokùn ẹbí pọ̀, wàhíyà lè ihsan ila al-aqaribi, òun náà ni ìmá ṣe dáadáa sí gbogbo àwọn mọ̀lẹ́bí ẹni, mọ̀lẹ́bí ìdílé bàbá ni, mọ̀lẹ́bí ìdílé ìyá ni, kéèyàn ó máa ṣe dáadáa sí wọn. Walladhina.
والذين يصلون ما أمر الله به أن يوصل.
Ọlọ́run ọba ń ròyìn àwọn ẹni rere, àwọn èèyàn tó tọ́, àwọn ẹni tí wọ́n kọ́ Ọlọ́run ọba ń fà, àwọn ẹni tí wàhálà wọn ò ní pọ̀ láyé, tí wọ́n fi lọ́gbọ́ lọ, wọ́n sì bóríire pàdé.
والذين يصلون ما أمر الله به أن يوصل.
Ọlọ́run wá ń kà wọ́n lẹ́ni tẹ́lẹ̀ èjì tẹ́lẹ̀.
والذين يصلون ما أمر الله به أن يوصل.
Débi tọ́lọ́run ọba fi ka gbogbo àwọn ẹni tí ń sokùn ẹbí pọ̀ sáàrin wọn, Ọlọ́run ní gbogbo àwọn ẹni tí wọ́n ń so ihun tọ́lọ́run ọba pa wọ́n láṣẹ kí wọ́n so ó pọ̀, wọ́n so ó pọ̀. Yasiluna ma amara Allahu bihi an yusala, ihun tọ́lọ́run ọba ní kí wọ́n so pọ̀, iná lokùn ẹbí bí ń bá fẹ́ já. Gbogbo ẹni tó bá dúró dúró pé kó má jà, tí ń wá ń dààmú lórí kó so ó pọ̀, iná ló mú àwọn àlùfáà wọ́n ní gbà míì fataratan, ìtú okùn ẹbí ṣe, ìsokùn ẹbí pọ̀, takunu bilmali, èèyàn lè fowó tíyàn bá ní fi sokùn ẹbí pọ̀. Bó bá rí inú mọ̀lẹ́bí rẹ tí ò ló lọ, tí ò ní láárí, fowó tí ń bẹ lọ́wọ́ rẹ fi ṣàánú ẹ̀, fi dúkìá tọ́lọ́run ọba fún ẹ fi ṣàánú ẹ̀, fi ohun tọ́lọ́run ọba fún ẹ tí wọn náà fi ń ṣayé múnú ẹ̀ kó fi ṣàánú ẹ̀.
Allahu akbar.
Wataratan bilkhidma, èèyàn lè wúlò fún yàn, kó ṣàǹfààní fún yàn, kó ṣe bọ́rí sí yàn, fi sokùn ẹbí pọ̀. Nígbà míì kúnmá wataratan biziyara, níbi ká máa lọ ṣàbẹ̀wò ara wa, èyí wọn ò fẹ́ sí láyé mọ́. Níjọ́ òun àná, àwọn bàbá wa jọ́ òun àná, wọ́n ti sọ́ di àṣà, bó bá dijọ́ jímà, Bí wọ́n bá sálámà ń jímà, wọ́n máa wá káàkiri ilé àwọn mọ̀lẹ́bí lọ́kọ̀ọ̀kan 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 lọ́kọ̀ọ̀kan. Wọ́n káàkiri ilé wọn, àwọn ni wọ́n máa kí títí wọ́n fi délé. Wọ́n mọ bọ́n bá kò lé ilé ọmọ ẹ̀gbọ́n, wọ́n bọ́ sí ilé ọmọ àbúrò. Òun kálukú mọ́ wá lọ wòra wọn jọ jímà ni kò sírú ẹ̀ láyé mọ́.
والذين يصلون ما أمر الله به أن يوصل.
Àwọn àlùfáà ní gbogbo ẹnikẹ́ni tó bá dúró dúró pé gbogbo ọ̀nà tí ó yẹ kóun ó mú, tó yẹ kóun ó fi so ẹbí pọ̀ náà ló dúró lórí ẹ̀, ó fi tẹ̀lé àṣẹ Ọlọ́run ọba, wa yakhshawna
ويخشون ربهم ويخشون ربهم.
Yakhshawna rabbahum, wọ́n sì ń páyà ọba tó dá wọn, wọ́n páyà Ọlọ́run ọba wọn lórí gbogbo ohun tí wọ́n ń ṣe láàrin ẹbí, lórí gbogbo akitiyan wọn láàrin ẹbí. Wọ́n lò páyà Ọlọ́run ọba pẹ̀lú ẹ̀. Wọn ò ṣe pẹ̀lú ìfẹ́ ẹnu, wọn ò ṣe nítorí káyé ó lè rí àwọn èyí. Á máa tara ẹbí ẹni fi sin lọ́hun. Béèyàn bá kírun, tó gbá àwẹ̀, tó ṣiṣẹ́ olóore, bí ìṣú ẹbí pọ̀ bá sínú ọ̀rọ̀ rẹ̀, ó lè ti bẹ̀ wọ jahannama.
ويخشون ربهم ويخافون سوء الحساب.
Wa yakhafuna Kódà nígbà míì wàsálàmà, èyàn lè máa kíyàn, máa pèèyàn lórí fóònù. Aláàjì, mo ní kí yín ni, mo ní béèrè yín ni, ó tójọ́ mẹ́ta. Ẹni tó ń kí tó ń pè gan, òun ò tiẹ̀ mọ̀ wípé èèyàn rántí béèrè òun. Àyèmáyé mọ̀lẹ́bí mi ní bẹ́nu lé. Ìjọ tó ti ń ṣàárẹ̀, tó ti wọlé àárẹ̀, èèyàn kan ò béèrè ẹ̀ mọ́. Ń bẹ láyé ni, kò sí láyé ni, òun lẹ́bí ni, òun ò lẹ́bí ni, kò rí èèyàn kan béèrè ẹ̀ mọ́.
Allahu akbar.
Wa yakhshawna.
ويخشون ربهم ويخافون سوء الحساب.
Wa yakhafuna su'al hisabi, ìṣirò ṣẹ́ẹ̀bú lálùkìyàmà, kéèyàn ó sọ̀kalẹ̀ sọ́dọ̀ Ọlọ́run ọba pẹ̀lú ìrun tíyàn bá kí àtàwẹ̀ tíyàn bá kí, kọ́lọ́run ọba ní èèyàn ò ní ládánú nítorí pé èèyàn ò sọ ẹbí pọ̀. Irú wọn a máa páyà bẹ́ẹ̀. Ìní mo fi ní gbogbo yòówù iṣẹ́ tíyàn bá ṣe ń gbà míì, èyí ó ṣiṣẹ́ kò ní tó nǹkan, ó kírun wákàtí 5 níwọ̀nba ẹ̀rí tí ò ní dí, ó sì gba àwẹ̀ tó jọ̀ràn èèyàn tí ò ní dí, tó sì ní náfìlà òru tó yàn, àmọ́ ọlá pé ó dúró tẹ bí òun sọ ẹbí pọ̀, Ọlọ́run ó ní èyí ní tó mú dání náà.
ويخشون ربهم ويخافون سوء الحساب.
Ó tó ọ láti fi wà lìjánà. Wa kazalika, bẹ́ẹ̀ náà ni bá a bá rí inú ẹbí tí ń bá ní ṣọ̀tá, kéèyàn wọ́nà bí èèyàn ó ṣe máa ṣe dáadáa sí i, tí dáadáa yẹn ó tí dáadáa tí ń bá ń kọ̀ lọ́wọ́ èèyàn ó máa darí àánú sáàrin ẹ̀yin méjèèjì. Ọ̀tá tí ń bá ń bá ní ṣe yóò sì rọ́ lọ́kàn láti lè fi rọ́ọ̀nà fi kó wọnú ẹbí, láti lè fi rọ́ọ̀nà fi so ẹbí pọ̀.
Allahu akbar. Allahu akbar.
Kódà bá a bá rí inú àwọn èèyàn tó jìnnà sí èèyàn tí ò tiẹ̀ béèrè èèyàn, wọ́n wá lọ, wọ́n wá lọ lápèjúwe.
Allahu akbar.
Ilé ẹbí yín àkétu ní ń bẹ, àwa rí èèyàn tí ń gbé kálábí tí ò béèrè ẹbí mọ́.
Wallahi.
Ibi ìmọ̀lọ́ ṣàbẹ̀wò ẹ̀ torí kó wọ́n bá nù lọ, kó wọ́n bá di pé kò lẹ́bí kò níran ẹ̀dí bẹ́ẹ̀ bá lọ ṣàbẹ̀wò ẹ̀, tẹ́ ń lọ wò ó, tẹ́ ń lọ wò ó, ní mọ̀ pé òun níran.
ويخشون ربهم ويخافون سوء الحساب.
Wa yakhafuna su'al hisaba, wọn á kọ́rọ̀ ẹbí lẹ́kàn nítorí káwọn má bá a ní ààyè lálìkìyàmà.
Allah.
Wa aqamu salata walladhina sabaru
والذين صبروا ابتغاء وجه ربهم
wa aqamu salata
وأقاموا الصلاة وأنفقوا مما رزقناهم سرا وعلانية.
Ọlọ́run ọba ń sọ fún wa ní Alukur'ani nínú àwọn irinṣẹ́ tí yẹn tún lè mú dání tó lè fi so ẹbí pọ̀. Òun náà ní gbogbo àwọn ẹni tó ṣe pé sabaru ibtiga wajhillahi.
والذين صبروا ابتغاء وجه ربهم.
Sabaru ibtiga wajhi rabbihim, wọ́n ní sùúrù, wọ́n láfaradà Ìláfaradà wọn, wọ́n fi ń wojú rí Ọlọ́run ọba ni, wọ́n fi ń wá ìyọ́nú Ọlọ́run ọba ni. Wa aqamu salata.
Allahu akbar. Wa aqamu salata.
Wọ́n sì ń kírun wákàtí márùn-ún wọn déédéé. Èèyàn ń fi sùúrù fi kọ́ ẹbí jọ ni, èèyàn ń fàtẹ̀mára fi kọ́ ẹbí jọ ni, èèyàn ń fàmúmára fi kọ́ ẹbí jọ ni. Kì í ṣe gbogbo ọ̀rọ̀ tán bá sọ fún ni náà nìyẹn máa ń fèsì.
Allahu akbar.
Ẹlòmíì ti fi àwọn ìtàn bú fi tú ẹbí ká, wọ́n ti fọ̀rọ̀ bú fi tú ẹbí ká. Ọlọ́run ní ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ lọ ní sùúrù. Alladhina sabaru.
Walladhina sabaru ibtigha wajhi rabbihim.
Wọ́n lámúmára, ọmọ inú yín yóò sọ̀rọ̀ sí yín, ẹ lámúmára lórí ẹ̀. Ẹni tí ò yẹ kó ṣe ohun tí ò dá sí yín bá ṣe bó bá ṣe sí yín, wọ́n lámúmára lórí ẹ̀. Ọlọ́run ní gbogbo àwọn ẹni tí ń bá ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n fi ń wojú re tàwọ̀ Ọlọ́run wà kọ́.
Wa aqamu salah.
Tí wọ́n sì ń kírun fọ́lọ́run, tí wọ́n ya pòkì, tí wọ́n ò ya pàpàlágí, wọ́n dúró sàǹwájú Ọlọ́run. Bá bí gbogbo wákàtí márùn-ún bá tó, wọ́n mọ̀ wọ́n mẹ̀sìn, wọ́n mọ̀ wọ́n márùn, wọ́n mọ̀ wọ́n mọ̀ wákàtí kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ lómi ń bá káyìlá lónìí, ó dọ̀sẹ̀ 2 ó tó kálá ásárì.
Wa aqamu salata.
Ọlọ́run ní tó lè pẹ̀lú ọ̀rọ̀ yín tẹ́ fi láṣeyọrí, àkámù sọ̀láàtà, kẹ́ máa kírun fẹ́mi Ọlọ́run ọba.
Allahu akbar.
Wa anfaqu.
Wa anfaqu mimma razaqnahum wa alaniya.
sirran Anfaqu, wọn a máa múnú owó wọn, wọn a máa ná láwọn ẹbí wọn lórí nínú tá a fún wọn lárísìkí. Ẹbí iná ni bàbá wa Seifu Àríkọ́ṣe ló ṣe títí tó fi lọ́gbọ́ lọ́hùn. Bí ti ń na fẹ́ bí bẹ́ẹ̀ náà ní ń na fárá, irú wọn náà tún kù láyé tí wọ́n ń nárú ẹ̀, tí wọ́n ń ṣe wàhálà bẹ́ẹ̀. Ọlọ́mọ́sà bá wa kẹ́ bàbá wa olórí, bàbá wa Kọmọ́rùdín dé, bàbá wa Karim Da Silva, ọkùnrin Ọlọ́run. Ọlọ́run bá wa kẹ́ wọn wájú Ọlọ́run, kó túbọ̀ bá wa kẹ́ wọn láyé.
Àmín.
Ṣáájú kan tó lọ bọ́ Ọlọ́run, kọ́lọ́run ó bó túbọ̀ bá wa kẹ́ wọn láyé. Tí mo fi béèrè yìí
Naam, naam, naam.
Bàbá náà lá ó ní ìkónimára púpọ̀.
Allahu akbar.
Gbogbo ohun tọ́lọ́run bá fún un lówó àti lọ́lá, kò fi payé lẹ́kún, ń fi ń ṣàánú ayé ni. Ọlọ́run ní gbogbo ẹni tó bá wá ní sùúrù tí ń kírun, tó tún wá náà ń táwọ̀ Ọlọ́run ọba fún dúkìá, bí ṣe ń náà fẹ́ bí bẹ́ẹ̀ náà ní ná fún gbogbo aráàlú, kò síbi tó rí òde. Ọlọ́run ní gbogbo àwọn tó bá ṣerú ẹ̀.
Wa alaniyatan.
Sirran wa alaniyatan.
Wa alaniyatan.
Wọ́n bí wọ́n ti ná ń kọ̀kọ̀, irú wọn, wọn a máa náwó Ọlọ́run ní kọ̀kọ̀, wọn a máa ṣàánú ní kọ̀kọ̀, bẹ́ẹ̀ náà ni wọ́n ń ṣe ń gbagba tí gbogbo èèyàn rí.
Wa yadra'una bil hasanati sayyi'a.
Àyọ̀dá ìyẹn fún gbogbo èèyàn. Bẹ́ẹ̀ lómi bí wọ́n bá ṣẹ̀ kó fi bí fi sú o níbi náà ni ó máa ṣe. Ọlọ́run ní gbogbo àwọn ẹni tá a lè pè léyìn ààrẹ lẹni tó ń bá ṣe bí fún, tí ń fi dáadáa rọ́pò aburú tán bá ṣe fún.
Allahu akbar.
Tí yóò fi aburú saburú. Èèyàn ṣaburú fún ọ, ọ̀rọ̀ ọwọ́ ẹ̀ wá tẹ èkú dà, má torí pé ìwọ ló jẹ mágàjí ilé, kò wá ní mo fẹ́ rán ró níta bàbá yín ṣe kalẹ̀ àfi kí n rán ró, a kì í fìyí nìkan bí jọ.
Allah.
Walladhina.
Walladhina sabaru ibtiga wajhi rabbihim.
Walladhina sabaru ibtiga wajhi rabbihim. Wọ́n lámú mára nítorí pé wọ́n fi ń wojú orí Ọlọ́run. Gbogbo yòówù tíyàn bá ṣe fún wọn, bó tilẹ̀ wù kó dùn wọ́n tó, bó tilẹ̀ wù kó lágbára tó, wọn alámùmára lórí ẹ̀ torí pé wọ́n ń wojú orí Ọlọ́run. Wọ́n àkàmù
Wa aqamu salata.
Irú wọn dúró déédéé níwájú Ọlọ́run.
Wa anfaqu mimma razaqnahum sirran wa alaniyatan.
N tí wọ́n bá ní dúkìá, wọ́n a máa fi tira wọn lẹ́yìn. N tí wọ́n bá ní lówó, wọ́n a máa fi tira wọn lẹ́yìn. Gbówó kan bá dé tó yẹ kó ná fún mọ̀lẹ́bí, wọ́n á ti dúró. Èyí tó yẹ kó ná kọ̀kọ̀, wọ́n ná. Èyí tó yẹ kó ná gbangba, wọ́n ná. Wọ̀yádìrà wúnà.
ويدرؤون بالحسنة السيئة.
Wọ́n a máa fi Dáadáa fi rọ́pò aburú téèyàn bá ṣe fún wọn. Béèyàn bá pa wọn lẹ́kún láàárọ̀, bó bá bàánú wá sọ́dọ̀ wọn lọ́sàn-án, wọn á dùn ún nú.
Allahu akbar. Allah.
Béèyàn bá ṣàìdá fún wọn láàárín ọjọ́, kí là ó tó ṣù, àwọn ni wọ́n tún pòńtọ̀ pé wá o, ọ̀rọ̀ tá a sọ tó dìjà, táwọn tó wá torí ẹ̀ tí wọ́n torí ẹ̀ tí wọ́n ń bẹ̀ mí, èmi ò bínú o, béèyàn ti ń ṣe nu.
Allahu akbar.
Ọlọ́run ní gbogbo àwọn ẹni tí wọ́n bá ń ṣe dáadáa bẹ́ẹ̀.
ويدرؤون بالحسنات السيئة أولئك لهم عقبى الدار.
Ulaika. Ẹ wo gbogbo àwọn ń dá kakalẹ̀ yìí láwọn iṣẹ́ olóore, iṣẹ́ olóore tíyàn lè dì mú dání tí ó fi máa jẹ́ ọ̀kan nínú ọmọ ẹbí, yóò fi máa jẹ́ ọ̀kan nínú àwọn ẹni tó sokùn ẹbí pọ̀. Ọlọ́run ní gbogbo àwọn ẹni tó bá rí irú eléyìí kó dání, tí ó ń rí mú ṣíṣe wa hù láàárín ẹbí.
Allah.
Ọlọ́run ní gbogbo wọn bá dé sọ́dọ̀ tòun Ọlọ́run, wọ́n rí ibi rèé dé sí.
أولئك لهم عقبى الدار. أولئك لهم عقبى الدار.
Ilé eré, àbọ̀ rẹ̀, àyè eré iná láfùrú wọn. Ulaika lahum.
أولئك لهم عقبى الدار.
Tó tó wọn Ọlọ́run.
أولئك لهم عقبى الدار.
Ulaika lahum. Àṣé bàbá wa ní kọ́kọ́rọ́ àlìjánná dà.
Allahu akbar.
Kéèyàn ó sokùn ẹbí pọ̀ ní kọ́kọ́rọ́ àlìjánná lẹ́yìn ìgbà tí yẹn bá ṣe ohun tọ́lọ́run ọba rán wa tán.
Allahu akbar.
Nínú àwọn ohun tí máa ń pẹ̀kún àwọn iṣẹ́ tọ́lọ́run rán wa tí èèyàn fi ń nípò níwájú Ọlọ́run, tí èèyàn fi ń dẹni rere níwájú Ọlọ́run, tí èèyàn fi ń dẹni tọ́lọ́run ọba ń gbògbò fún, iná ni kéèyàn ó ní sùúrù àti lè sọ ẹbí pọ̀.
Allahu akbar. ويدرؤون بالحسنة السيئة أولئك لهم عقبى الدار. أولئك لهم عقبى الدار.
Irú àwọn wọn ni, irú àwọn eléyìí ni, àwọn ni wọ́n lábọ̀ rẹ̀ níwájú Ọlọ́run, àwọn ni wọ́n jẹ́ni rẹ̀ níwájú Ọlọ́run, àwọn ẹni Ọlọ́run ọbọ̀ pè lẹ́jọ́ dáadáa.
Allahu akbar.
Àwọn ènìyàn kan bẹ bá dàlù kìyàmà, wọn ò ní rojọ́ tìyàntìyàn tọ́lọ́run ó ní ẹ máa kó wọn lọ àlìjánnà, nítorí pé àwọn ni sábàbí tẹ́bí wọn ò fi túká.
Allahu akbar.
Àwọn ni sábàbí tí gbogbo ohun tó bàjẹ́ nínú ẹbí wọn tọ́lọ́run ọba fi yanjú ẹ̀. Bẹ́ẹ̀ bí wọn náà bá ló lọ, mówó rẹ kó fi tó ẹbí. Bó o bá ní sùúrù, mú sùúrù rẹ kó o fi tó ẹbí. Bó o bá ní dáadáa kan tó lè fi tó ẹbí, múra sí o ṣe. Iná ni yóò kó Ọyọ níwájú Ọlọ́run.
Allah. Allahu akbar.
Kùdìẹ̀kudiẹ àwọn láìfí yòówù tó wù kíyàn lè ṣe níwájú Ọlọ́run níbi ìmókun ẹbí dání kíyàn ó máa sopọ̀, ó lè gbọ́n gbogbo ẹnu wájú, ó lè gbọ́n gbogbo ẹnu fún yàn. Walladhina sabaru.
والذين صبروا ابتغاء وجه ربهم وأقاموا الصلاة وأنفقوا مما رزقناهم سرا وعلانية ويدرؤون بالحسنات السيئة أولئك لهم عقبى الدار.
Òkè bá dá. Sórí ọ̀kánkán bí àyà yìí, ibẹ̀ ni gbogbo irinṣẹ́ tíyàn lè mú dání téèyàn ó fi ráyè lóore ńwájú Ọlọ́run, téèyàn ó fi dèèyàn rẹ̀ ńwájú Ọlọ́run, téèyàn ó fi láṣeyọrí.
Allahu akbar. Allahu akbar.
Ibẹ̀ ló pin sí.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹni yòówù tó bá ti ní sùúrù, gbogbo ohun yòówù tíyàn bá ń ṣe fún, béèyàn hùwà òǹgọ̀ sí, yóò kà á sí bọ́lọ́run ti kọ́nù. Béèyàn ń ṣaburú kan sí, yóò kà á sí bọ́lọ́run ti kọ́nù.
Ṣe kọ́nu. Allahu akbar.
Àìfẹ́ gbà pé bọ́lọ́run ti kọ́nù ní iná ní mẹ́bí mi ìdàrúpa ní ṣe pọ̀ mọ́ tálíkì àmọ́ ó fi dé.
Wallahi. Wallahi. Nìjẹ́ tó. Allahu akbar.
Iná ni ò jẹ́ kẹ́bí mi ó tòdò ní.
Allahu akbar.
Ọlọ́run ní ẹ lọ láàmú mára. Bẹ́ẹ̀ bá láàmú mára tẹ́ ẹ fi wójú re tèmi Ọlọ́run, ìkíní yẹn dùn mí lóòótọ́, àmọ́ mo torí Ọlọ́run fọ̀rọ̀ náà lẹ̀.
Allahu akbar.
O láàmú mára nítorí Ọlọ́run. Ọlọ́run ní gbogbo ẹni tí bá wá ń ṣe gbé tí ń bá wá ń kírun, béèyàn bá ń kírun, irun gan gbígbàdúrà ni.
Allahu akbar.
Ìrun wákàtí márààrún téèyàn bá jẹ́ kírun kírun tó bá ń kírun, kò sí ohun tó tọrọ lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́run ò ní fún ọ.
Gbígbàdúrà ní náà náà. Allahu akbar.
Àwọn àyè kan bẹ́ẹ̀ ń bí irun tọ́lọ́run ọba fi gbígbàdúrà sí. Àfáà Abdulrauf, àwọn àyè kan ń bẹ ń bí irun pẹ̀lú ògùn Ọlọ́run.
Náà. Kan bẹ tọ́lọ́run fi gbígbàdúrà sí.
Gbogbo ẹni tí ń bá ń kírun, bó bá débi sùjáàdà, bí bẹ́bí rẹ̀ bá ṣe tí ò dáa fún, tí ń bá ń kan kóńkó lọ́kàn, Àkó tọrọ lọ́dọ̀ Ọlọ́run sùjádà pé Ọlọ́run bá mi yí padà, má jẹ́ kébi yìí ó túká, Ọlọ́run ní dúró tì ọ́, ìní yóò tú.
Allahu akbar. Náà. أولئك لهم عقبى الدار. أولئك لهم عقبى الدار.
Ọlọ́run ní gbogbo àwọn ẹni tí ń bá wá ń ṣe bẹ́ẹ̀, tí wọ́n wá ń náwó wọn ní kọ̀kọ̀ àti ní gbangba, tí wọ́n ń fi dáadáa fi rọ́pò aburú, irú wọn ni wọ́n rí bí ire dé sí, irú wọn ni wọ́n lábọ̀ re, irú wọn ni wọ́n Ọlọ́run ọbọ̀ kà wọ́n pa àwọn èèyàn rẹ̀ wùlà.
أولئك لهم عقبى الدار.
Lahum uqiba dari, ilé tí yàn ń dé tí yóò sí nira ń bẹ̀, àbọ̀ tí yàn ń gbà tí yóò sí ìpayà ń bẹ̀. Ẹ ti dé, ẹ káàbọ̀, Ẹ kú iṣẹ́, iṣẹ́ tí mo rán yín náà lẹ́ṣe, ẹ máa lọ sinmi sálìjánnà.
Ẹ káàbọ̀. Allahu Akbar.
Ulaika.
أولئك لهم عقبى الدار. أولئك لهم عقبى الدار.
Bẹ́ẹ̀ bá lò lé ayé dáadáa, tó lò lé ayé bó ti fẹ́ lò, ibi tí èèyàn ó fàbọ̀ sí náà ní kókó. Bẹ́ẹ̀ ò bá rí bí eré fàbọ̀ sí sí ọ̀hún tọ̀hún pẹ̀lú ayé tó lò, pẹ̀lú bó ṣe lò lé ayé rẹ̀, ulaika lahum
عقبى الدار. أولئك لهم عقبى الدار.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Nínú àwọn ọlá tí ń bẹ fún kéèyàn ó sokùn ẹbí pọ̀, Kókùn ẹbí ó má tọwọ́ ẹni já.
Okùn ẹbí má tọwọ́ ẹni já. Allahu Akbar.
Sílátù rahim, ìsokùn ẹbí pọ̀, minali imani billahi jalla jalaluhu, ń bẹnu ìgbà Ọlọ́run ọba gbọ́, ọba tó gbangban ni, ọba tó ga ni. Inú ẹgbà wá ọ̀rọ̀ tá a gbà látọ̀dọ̀ Àbí Huraira, ọ̀kan nínú àwọn sàhábà nábì wa Muhammad Sahabiyun jalilun, àsàábẹ́ tó abiyì èèyàn ní èèyàn pàtàkì lọ́dọ̀ ànábì.
Sallallahu alayhi wa sallam. Radiyallahu ta'ala anhu.
Ó sì sin lọ́hùn láyé, ó ṣe dáadáa láyé. Allahu akbar.
Allahu akbar.
Wa kun wasilal arham.
وكن واصل الأرحام حتى لكاشه توفر في أموري ورزقه وتسعد.
Àfáà sọ fún wa wípé jẹ́ ẹni tí yóò máa sokùn ẹbí pọ̀ hatali káṣíṣí, kódà bó o bá rí atánì sùúrù láàrin ẹbí yẹn, fà á mára.
وكن واصل الأرحام حتى لكاشه توفر في أموري ورزقه وتسعد.
Ẹgbà wa ọ̀rọ̀ tá gbà látọ̀dọ̀ Àbí Huraira.
رضي الله تعالى عنه.
Ó lá nàbí wa Muhammadu sọ báyìí.
Sallallahu alayhi wa sallam.
Ó ní man kana yuminu billahi wal yawmil akhir, gbogbo ẹnikẹ́ni tó bá gba Ọlọ́run ọba gbọ́, tó sì gba ọjọ́ alkiyama gbọ́, falyukrimu dayfahu. Bálejò bá dé bá, ó pánlé, ó yẹ ẹ sí.
Allahu akbar.
Oríṣiríṣi àlejò lásìkò ń gbà láyé. Ọlọ́run má jẹ́ á ṣì àlejò gbà.
Àmín.
Má jẹ́ á ṣì èèyàn gbà sọ́dọ̀.
Àmín.
Bọ́ ò bá lè gbà ńlé, fún ní ohun tí ó dùn máa kó sì, bí ò bá lè sùn lọ́dọ̀ rẹ, fún ní ohun tí ó dùn máa panlé, ṣàpọ́nlé fún. Kódà bó bá ṣe omi ló bá ní, fún lómi kó mu.
وكن واصل الأرحام حتى لكاشه توفر في أموري ورزقه وتسعد. توفر في أموره ورزق وتسعد.
Anabi Muhammad Anabi ó tún tẹ̀síwájú níbi ọ̀rọ̀ ẹ̀.
sallallahu alayhi wa sallam.
Ó ní wa man kana yu'minu billahi wal yawmil akhir Falyasil rahimahu. Ó ní gbogbo ẹnikẹ́ni tó bá gbọ́ Ọlọ́run ọba gbọ́, tó gbàjọ́ alkiyama gbọ́ pé ń bẹ, kó wọ́nà bí ó ṣe sokùn ẹbí pọ̀.
Allahu akbar.
Iná ni àwọn àlùfáà fi ní ìsokùn ẹbí ń bẹnú ká gba Ọlọ́run ọba gbọ́. Níbi àdéhìsì yìí kú mọ́, Ànábì ní wa man kana yu'minu billahi wal yawmil akhir, gbogbo ẹnikẹ́ni tó bá jẹ́ni tí ó gbọ́ Ọlọ́run ọba gbọ́ tó sì gbọ́jú alkiyama gbọ́, faliyakul khairan aw liyasmut.
Allahu akbar.
Ọ̀rọ̀ rẹ̀ ni kó máa jáde lẹ́nu ẹ̀. Aláàjì ọlọ́ ànábì ni ó máa sọ̀rọ̀ rẹ̀, má sọ̀rọ̀ tí ò dáa mọ́nú ẹbí.
Allahu akbar.
Ẹmẹ̀mí o, ẹnu mi ò dáa o, ọ̀rọ̀ ìròyìn tí ò dáa ní fún ọ. Jẹ́ni tí ó máa sọ̀rọ̀ rẹ̀ sẹ́yìn, ẹ̀yin náà máa pé mi bá sọ̀rọ̀ kalẹ̀, ọ̀rọ̀ tèmi kì í ṣe gbọ́ létí èèyàn à ń tí ò dáa ni. Bó o bá lọ́rọ̀ rẹ̀ lẹ́nu, ànábì ni kò dákẹ́.
Allahu akbar.
Ọ̀rọ̀ tó sọ tó fi ba àárín ọmọ ìyá jẹ́, ànábì ní kéèyàn ó má sọ. Ọ̀rọ̀ téèyàn ó sọ téèyàn ó fi ba àárín mọ̀lẹ́bí jẹ́, ànábì ní kéèyàn ó má sọ.
Falyakul khairan aw liyasmut.
Faliyakun khairan aw liyasmut. Àbí gbogbo gbà yóò tó bá mọ̀ pé ọ̀rọ̀ tó sọ yóò da jàmáà rú, má sọ.
Allahu akbar.
Lọ́nà àgbà tí ìgbà ìṣó ẹbí pọ̀, ìṣó àárín ọmọ ìyá méjì pọ̀, ìṣó ẹni pọ̀ mẹ́bí, ọ̀nà àgbà tá a fi ń gbọ́ lọ́wọ́n ọba gbọ́ ọ̀kanu àǹfààní tó wà lára ọ̀kanu.
وكن واصل الأرحام حتى لكاشه توفر في أمره ورزق وتسعد.
Tuwafar.
توفر في أمره ورزق وتسعد.
Ǹjẹ́ ẹ mọ̀ pé ìsokùn ẹbí pọ̀ sábàbí àlùbáríkà ni? Ilẹ̀ àwọn àfáàfin ní sílátù rahim sábàb lil baraka, a máa ṣokùnfà àlùbáríkà fi rízíkì, ń máa ń pẹ̀kun àlùbáríkà sínú àrízìkì.
Allahu akbar.
Olówó, òun fẹ́ kówó rẹ̀ ó pọ̀ sí, máa sokùn ẹbí pọ̀. Ó wà láyé, òun fẹ́ kó oògùn lẹ́mìí wal umri, òun fẹ́ kó oògùn lẹ́mìí, ó sokùn ẹbí pọ̀, a máa pa àlùbáríkà síbi kéèyàn ó rẹ̀mí rẹ̀ lò láyé, kéèyàn ó ráyé eré lò, kéèyàn ó má ṣì í lò tíyàn ó fi lọ bọ́ Ọlọ́run.
Allahu akbar.
Ilà àfáàfin ní túwà fár fi riziki.
وكن واصل الأرحام حتى لكاشه توفر في أمره ورزقه وتسعد.
Tuwafar. Àfáà ní àkọ́kọ́ ń bẹ̀.
توفر في أمره ورزق وتسعد.
Nǹkan mẹ́ta ń bẹ tọ́lọ́hun owó ṣe fẹ́ ní tí ń sokùn ẹbí pọ̀. Yóò gùn lẹ́mìí, oore àrísìkí rẹ̀ ó máa pọ̀ sí, yóò tún sóríire láyé àtàlùkìyàmà.
Allahu akbar.
Ọ̀nà àgbà tá a fi pé ìsokùn ẹbí pọ̀, a máa pèkun àlùbáríkà sára àrísìkí tíyàn bá ní, a sì máa jẹ́ ká àlùbáríkà ó sọ ìṣẹ̀mí èèyàn tíyàn ó ráyé eré lò. Ọ̀gá wa Àbí Hurairah kúmọ̀, òun náà ló sọ báyìí, radiyallahu ta'ala anhu.
Anhu.
Ó ní sami'tu rasulallahi sallallahu alayhi wa sallama, Ọlọ́run gbọ́ lẹ́nu ànábì wa Muhammad, ó ní man sarrahu an yubsata lahu fi rizqihi, gbogbo ẹnikẹ́ni tó bá wù ú wípé kọ́lọ́wọ́n bá rọ̀jò àlùbáríkà síbi àrísìkí rẹ̀ tó ní, bárísìkí ẹ̀ bá máa ń wọ̀n bá òun fẹ́ kó pọ̀ sí, òun fẹ́ ká àlùbáríkà ó sọ̀ ọ́ dàrú.
Allahu akbar. Mo ní kínkínní. Ìgbà zikini.
Ànábì ní lára èyí nìna, gbogbo ẹnikẹ́ni tí ń bá ń fẹ́ bẹ́ẹ̀ wàá ní yunsa alahu fi atharihi, ó sì ń fẹ́ kẹ́mi tòun ó gùn, kóun ó lólé ayé káyé má gbàgbé òun.
Allahu akbar.
Ẹ̀rí kóun ó lólé ayé káyé má gbàgbé òun pẹ̀lú iṣẹ́ rẹ̀, pẹ̀lú ìwà rẹ̀.
Káyé má gbàgbé òun. Kí pa òun má parẹ́.
Kó kí pa òun má parẹ́, kóun ó sì jẹun tí ó gùn lẹ́mìí.
Allahu Akbar. Allah.
Ànábì Muhammad ó ní fàlìyẹ́sìl rahimahu, ẹni tí ń bá ń fẹ́rù ẹ̀ kó lọ sokùn ẹbí wọn pọ̀, kó wọ́nà kẹ́bí náà má jà.
Sallallahu alaihi wasallam.
Kó má Sayyidina Ali karramallahu wajhahu radiyallahu ta'ala anhu, òun náà lòun gbọ́ lẹ́nu ànábì wa Muhammad.
Wajhahu. Sallallahu alaihi wasallam.
Ó ní man sarrahu, gbogbo ẹnikẹ́ni tí ó bá wù, yóò wù ó dùn ma àbí ń fẹ́ bẹ́ẹ̀, àníyàmúdàláhù fi umurihi, ń fẹ́ kọ́lọ̀hún ọbọ̀ okùn kó fẹ́ kún gúngún ẹ̀mí fi ṣẹ̀kún òun láyé, Wàyíwá sàálàhù fi rìsìkìhì, ìsìn fẹ́ kí àrísìkì tòun kó bù háyà, kó pọ̀, kárísìkì ni ó sì lálùbáríkà nú. Wàyúdìfà àánúhù mítàtà sùúì, ìsìn fẹ́ yóò àánúhù mítàtà sùúì, ìsìn fẹ́ kí Ọlọ́run ọbọ̀ yí kádàrá abú kò lérí òun, àkọọ́lẹ̀ ẹbú kọ́lọ́run ó yí kò lérí òun. Ànábì ní nǹkan méjì ni ó máa ṣe.
وكن واصل الأرحام حتى لكاشي توفر في أمره ورزقه وتسعد، توفر في أمره ورزقه وتسعد.
Ìta ìdí mú wa máa sọ gbogbo eléyìí, wala taqta.
ولا تقطعي الأرحام إن قطعها لذي رحم كبرى من الله تبعد.
La ilaha illallah.
لذي الرحم كبرى من الله تبعد.
Àbá ní mọ́ wà nú ẹni tí ó jákun ẹbí, gbogbo ẹnikẹ́ni tí ń bá ń jókun ẹbí, nítorí pé ìnàkàtí àtà ìjókun ẹbí lè zíráhì.
الله. لذي رحمه كبرى من الله تبعد.
La ilaha illallah.
لذي الرحم كبرى من الله تبعد.
Lè zírahìmí kùbùrọ̀ minallahi, ẹ̀ṣẹ̀ ńláńlá ni lọ́dọ̀ Ọlọ́run, a sì máa gé èèyàn jìnnà síkẹ́ Ọlọ́run, a máa sọ èèyàn dẹni tọ́lọ́run ọbọ̀ làánà láyé, yóò tún làánà ẹnjọ́ àlùkìyámà.
ولا تقطع الأرحام إن قطعها.
Ehun tí ń fà tárìsìkì wa fi ń lọ tínrín tínrín, gbogbo ẹni tárìsìkì rẹ̀ bá ń lọ tínrín tínrín, má sáré káàkiri má.
لذي رحم كبرى من الله تبعد. لذي الرحم كبرى من الله تبعد.
Oríṣe láyé, òun fẹ́ kó oríṣe, ó jẹ́yàn láyé, òun fẹ́ kó jẹ́yàn, lọ́sọkùn ẹbí pọ̀. Lára ọlá tọ́lọ́hun ọba ṣe fún okùn ẹbí, Ànábì wa Muhammad nínú àdìsí tá ń bá bọ̀ wá, ànábì ní gbogbo ẹnikẹ́ni tí ń bá ń fẹ́ ọ̀rọ̀ nú ọkàn wípé kọ́lọ́hun ọba jẹ́ Kẹ́mi tòun ogun, kóhun lárìsìkí kó pọ̀, kóhun ó sì kọ́lọ́hun ọba ó sì lé aburú jìnnà fóhun, fún irú ẹni bẹ́ẹ̀, fàlìyàtàkìláhà, kẹ́ni bẹ́ẹ̀ ó máa lọ páyà Ọlọ́run ọba, kó má súnmọ́ díẹ̀ ẹ̀ṣẹ̀, wàlíyẹ̀sì lè ráhìmáhù, kó sì sokùn ẹbí rẹ̀ pọ̀.
Sallallahu alayhi wa sallam. Allahu akbar.
Méjèèjì nìlànàbì kójọ lẹ́ẹ̀kan náà. Ó ní bí àbá ti di méjèèjì lọ́wọ́, ẹ̀mí èèyàn ogun, owó tí èèyàn bá ní tí ò bá tó nǹkan, Ọlọ́run ó pẹ̀kún ẹ̀kún.
Ọdún méjì.
Bí èèyàn bá jẹ́ ẹni tí ò ní láárí, Ọlọ́run ó ní kó ń tọ̀ wọ́n ní láárí.
Kẹta nìyẹn.
Ẹlẹ́ẹ̀kẹta wá ni pé gbogbo ohun tí ń bá ń já burú, Ọlọ́run ó lè jìnnà sí.
Allahu akbar. Allah.
Èyí fi hàn wá pé béèyàn bá dúró nídìí pé òun fẹ́ sokùn ẹbí pọ̀, aburú kì í káàyàn. Má torí pé gbogbo àwọn ẹni tí wọ́n bọ́ wájú ẹbí, wọ́n ń kúkú òróró ni, kì í ṣe wájú ẹbí tí wọ́n bọ́ sí ni wọ́n fi ń kú. Àkọọ́lẹ̀ kú ń bẹ lára wọn ni.
Ilé ẹbí tó kọ́ ló fi kú.
Ilé ẹbí tó kọ́ ló fi kú. Ó ṣe kòńgẹ́ ni, ó ṣe déédéé ni.
Wala taqta'il arhama inna qati'ata lizi rahimi kubra min Allahi tub'id.
Àbá Abdulraufi, ṣebí èèyàn ń kọ́lé ààrẹ, níjọ́ tó bá kọ́lé tán, tó parí ilé, tó ṣetán, tó kó sínú ilé tí wọ́n ń sílé, tí ohun àkọ́kọ́ tí ó sùn bẹ̀, òkú ẹ̀nu ó gbé jáde níjọ́ kejì.
Naam. Wala taqta'il arhama inna qati'ata lizi rahimi kubra min Allahi tub'adi. Lizi rahimi kubra min Allahi tub'adi.
Ah, ọ̀rọ̀ ńláńlá, Abdulraufi, ó tún gbọ́ ni Anabi Muhammad ó ní kéèyàn ó sokùn ẹbí pọ̀, a máa ránṣẹ́ ìkẹ́ Ọlọ́run ọba sí yàn.
Sallallahu alayhi wa sallam. Allahu akbar.
Okùn ẹbí, a máa ránṣẹ́ ìkẹ́ Ọlọ́run ọba sí yàn.
Naam. Ìkẹ́ Ọlọ́run ọba sí yàn.
Anas ibn Maliki ìlú gba ọ̀rọ̀ yìí wá látọ̀dọ̀ Anabi wa Muhammad.
Radiyallahu ta'ala anhu.
Ó ló ń ṣe Ọlọ́run ọba sọ báyìí: inna Rahima Ṣújìnà tún mutamasikatun bil arshi. Ó ní bẹ́ẹ̀ ẹ̀rúkù bí ní nǹkan kan ni tó ní gbòǹgbò tó wá sopọ̀ má lára sí.
Allahu akbar. Allahu akbar.
Pàlàkà gbòǹgbò rẹ̀ ní sopọ̀ má lára sí.
Al-arashi. Allahu akbar.
Takallam bilisani zulakin, bilisanin zulakin.
Zulakin. Allah.
A máa sọ̀rọ̀ pẹ̀lú ahọ́n tó dá.
Allahu akbar.
Okùn bí a máa sọ̀rọ̀ bí ọmọ Ádámà yóò máa yóò ànábì ní máa sọ̀rọ̀ ọ̀rọ̀ tí ìbí yẹn bá wà lẹ́gbẹ̀ẹ́ tí ó sì máa gbọ́ bí ìgbà tó ṣe pọ́ ọmọ Ádámà ní sọ̀rọ̀ ọ̀hún.
Ọmọ Ádámà. Ní sọ̀rọ̀. Allahu akbar.
Kí ni tí máa ń wí?
Naam.
Ọ̀yìn máa sọ pé Allahumma sil man wasalani wa qata'a man qata'ani.
Ta'ani. Allahu akbar.
Ànábì ní okùn bí ilé òǹkálukú.
Ilé ìyá ni, ilé bàbá ni.
Ilé ìyá ni, ilé bàbá ni, bó tilẹ̀ wù kó rí. Wọ́n ní gbogbo wa a máa sọ̀rọ̀ pẹ̀lú Ọlọ́run, a máa sọ̀rọ̀ sọ́lọ́run, a máa béèrè nǹkan lọ́dọ̀ Ọlọ́run.
ولا تقطع الأرحام إن قطعها لذي الرحم كبرى من الله تبعد، لذي الرحم كبرى من الله تبعد.
Agboolé mi ti dahoro, kò séèyàn ń bẹ̀ mọ́. Gbogbo wọn ti dá, gbogbo àwọn ọmọ rẹ̀ tó wà ń bẹ̀, gbogbo wọn ti sá lọ.
Ibi à ń pẹ́ bí.
Àwọn ẹni tí ó kú ti kú nù wọn, àwọn ẹni tí nǹkan ṣe ti ṣe wọn nù wọn. Ẹnìkan wà bọ́ta nù agboolé alẹ́ mi mò ń ṣe wọn. Bí nǹkan bá gbé nínú ilé yìí tí ò bá mọ̀ wá sí nǹkan kan, á sọ wọ́n dẹni lẹ. Ọlọ́run ń ṣe òun sábàbí ni.
Allahu akbar.
Bó bá múra sí tí ń bá ń ṣe é bẹ́ẹ̀, àbọ̀ ni kó máa bẹ̀rù, kó bẹ̀rù àtúbọ̀tán. Ọlọ́run ní kò sẹ́ni yòówù tó bá wù kó lè máa jókòó tí kó pọn ẹbí ó so pọ̀. Okùn bí a máa tọrọ lọ́dọ̀ Ọlọ́run pọ̀, Ọlọ́run ò gbogbo ẹni yòówù tí ń bá ń so mí pọ̀ tí ò fẹ́ kí n já. Bá mi sokùn ìkẹ́ rẹ pọ̀ lúrú ẹni bẹ́ẹ̀, bá mi sokùn ìdẹ̀ra rẹ pọ̀ lúrú ẹni bẹ́ẹ̀, bá mi sokùn ìyọ́nú rẹ pọ̀ lúrú ẹni bẹ́ẹ̀.
Allahu akbar.
Waqta'a man qata'ani, gbogbo ẹnikẹ́ni tó bá wọ́nà kí n já, oògùn burúkú ló wá sọ́wọ́ ni, agbára abúkan ló wá sọ́wọ́ ni, àbáwọn ìtàkìtà kan ní ń pa ni, àbáwọn ọ̀rọ̀ kan ní ń sọ ni, òun ló lé gbogbo àwọn kálukú kò lé ni, ó pọ̀ ẹ̀yìn wọn síra wọn ni.
Allahu akbar.
Ọlọ́run ní gbogbo ẹni yòówù tó bá rí bẹ́ẹ̀, okùn bí ìyá tó máa tọrọ pọ́ lọ́hùn.
Ẹrú lẹ́yìn.
Gbogbo ẹnikẹ́ni tó bá já mi, jákùn àánú rẹ kò lára.
Allahu akbar. Ẹrú lẹ́yìn.
Ẹ jákùn yọ́nú rẹ kò lára ẹ̀yin lẹ́ màtá ń pa.
Allahu
Má pàtà Abú má pàtà tí ó tù lé ká má. Gbogbo ẹnikẹ́ni tí ń bá pàtàrú èyí ní láárí, okùn bí ní máa ń tọrọ bẹ́ẹ̀.
Allahu akbar.
Ẹ wala taqta.
ولا تقطع أرحام إن قطعها لذي الرحم كبرى من الله تبعد، لذي الرحم كبرى من الله تبعد.
Anabi Muhammad ó ní bókun bí bá wá tọrọ bẹ́ẹ̀, Ọlọ́run á máa fèsì.
صلى الله عليه وسلم.
Fayaqulu Allahu tabaraka wa ta'ala, Ọlọ́run ọba, ọba tó ga ni, ọba tó gbangba ni, òun ó máa wá sọ báyìí pé ana rahamanu rahimu, ana Rahman rahimu. Èmi Ọlọ́run ọba lọ́ba olùkẹ́ ayé, èmi náà sì lọ́ba olùkẹ́ alkiyama. Wa inni shaqaqtu lirrahimi min ismi. A mo yọnu orúkọ mi, mo sọ okùn bí lórúkọ tí ń jẹ́.
Allahu akbar.
Faman wasalaha wasaltuhu, gbogbo ẹnikẹ́ni tí ò bá jẹ́ kó kun ẹbí níjà, wasaltuhu, ń fi kẹ́ ayé fi kẹ́, ń tún fi kẹ́ alkiyama fi kẹ́, ń lò yọ́nù mi fún láyé, ń tún lò yọ́nù mi fi lálkiyama. Wa man nakathaha aw wa man qata'aha, gbogbo ẹnikẹ́ni tó bá wọ́nà kó kun ẹbí ó já, nakathuhu, èmi náà ó gbogbo ohun yòówù tó bá jẹ́ àánú mi kápò lára.
Allahu akbar.
Ojú ìyọ́nú mi ìní dojú ẹ̀kọ́.
Kakula rẹ̀.
Kúmá nínú ọlá tí ń bẹ fún ká sokùn ẹbí pọ̀, Abdulraufi, okùn bí a máa sokùn fà tí èèyàn fi ń rà àlùjánnà wọ̀.
Naam. Allahu akbar.
Wàkún wá sí lálẹ́ arham.
وكن واصل الأرحام حتى لكاشهم توفر فيه أمره ورزقه وتسعد. توفر فيه أمره ورزقه وتسعد.
An Abi Ayyub al-Ansari.
رضي الله تعالى عنه.
Abi Ayyub al-Ansari òun ló gba àdìsí yìí wá. Ó ní kẹ̀yẹ̀jẹ̀ làwọn wà lọ́dọ̀ ànábì wa Muhammad, àwọn ń bẹ níwájú òun ṣe Ọlọ́run. Rajulan anna rajulan, arákùnrin kan, qala lin nabiyyi sallallahu alayhi wa sallam. Ó sọ bá ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Akhbirni bi amalin yudkhilni al-janna.
Allahu akbar.
Ànábì, fún mi ńlá báàrí iṣẹ́ tí mo lè ṣe tí yóò mú mi wà àlùjánnà.
Iṣẹ́ oníṣe. Iṣẹ́ oníṣe.
Ànábì ní ìbéèrè tó béèrè, ìbéèrè tó kójú òṣùwọ̀n ní. Ànábì ní jẹ́ ń wí ẹ lọ́pọlọ, jẹ́ ń ṣàlàyé fún ọ.
Tí ó gbé wà
Àkọ́kọ́ ń bẹ̀, ta'budullaha, jẹ́ni tí ó máa sin lọ́hùn, jẹ́ ẹrú fọ́lọ́hùn, má jẹ́ ẹrú fún nǹkan míì.
Allahu akbar.
Wala tushrik bihi shay'an.
Allahu akbar.
A má pè nǹkan míì lọ́lọ́hun lẹ́yìn Ọlọ́hun mọ́. Má júwe Ọlọ́hun pẹ̀lú nǹkan míì.
Allahu akbar.
Ọlọ́hun náà ni ó mọ̀ lọ́lọ́hun.
Allahu akbar.
Wa tuqimu salata, sì jẹ́ni tí ó máa kírun. Wa tu'ti zakata, jẹ́ni tí ó máa yọ zaka. Wa tasil rahim, sì jẹ́ni tí ó máa sokùn ẹbí pọ̀. Bó bá mú àwọn wọ̀nyí tá a kà lọ́wọ́, tó bá mú un dání, ó ra àlùjánnà wọ̀.
Allahu akbar.
Ọ̀nà tí okùn bí fi jẹ́ sábàbí téèyàn fi ń wà lùjánà, ọ̀kan nìyẹn. Wa kun wasilal arham.
وكن واصل الأرحام حتى لكاشه توفر فيه أمره ورزقه وتسعد. توفر فيه أمره ورزق وتسعد.
Ìsokùn ẹbí pọ̀ á máa fà foríjì fún yẹn wájú Ọlọ́run. Umar Abdullahi ibn Umaru.
رضي الله تعالى عنه.
Ọlọ́run, Abdullahi ibn Umaru radiyallahu ta'ala anhuma, Ọlọ́run bá wa yọ́nú sí Abdullahi àti bàbá rẹ̀ Umaru.
رضي الله تعالى.
Òun ló sọ fún wa pé Ànábì wa Muhammad ó sọ báyìí
صلى الله عليه وسلم.
pé arákùnrin kan lọ bá Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Ó ló ń ṣe Ọlọ́run, inni asọ́bùtù zamban aziman, ó ló ń ṣe Ọlọ́run, mo ṣẹ̀ṣẹ̀ ńlá kan, ẹ̀ṣẹ̀ náà tóbi púpọ̀. Fahal min tawbatin, ǹjẹ́ Ọlọ́run lè gba tútúbà mi?
Allahu akbar.
Ǹjẹ́ mo lè rọ́nà ṣe, mo lè rọ́nà túbá kọ́lọ́run ọbọ̀ gbà?
Mo lè ráforíjìn Ọlọ́run.
Ànábì wa sọ fún wípé hal laka min ummin, ǹjẹ́ o níyàá láyé? Ọ̀rẹ́ Ànábì, ìyá mi ti kú.
Ìyá mi ti kú. Ní ìyá láyé.
Ìyá mi ti kú, níyàá láyé. Ànábì ní bó bá níyàá, hal laka min khalati, khalati alkhala, ǹjẹ́ o ní àbúrò ìyá láyé?
Ó yẹ ń bẹ láyé bí?
Ó ní oúnjẹ Ọlọ́run, bẹ́ẹ̀ ni.
Mo náà bó ya.
Àbúrò ìyá mi ń bẹ láyé. Ànábì ní tó bá rí bẹ́ẹ̀, fabirraha, lọ ṣe dáadáa sí.
Lọ́dúnnú.
Lọ́dùnnú.
Allahu akbar.
Nawọ́ ọ̀kẹ́ sí, nawọ́ àánú sí.
Allahu
O lè ti ibẹ̀ rí àforíjì Ọlọ́run, o lè ti ibẹ̀ rí ìyọ́nú Ọlọ́run, o lè ti ibẹ̀ rí túbà Ọlọ́run ọba gbà.
Allahu akbar.
Nínú àwọn àǹfààní àwọn èso tí èso ẹbí pọ̀ máa ń dálẹ̀, wa'ashir bí ma'rufi.
وعاشر بمعروف وسامح من اهتدى ودافع ولكن بالتي هي أحسن.
Àbá ní àkọ́kọ́ ń bẹ̀ nínú àwọn èso tí máa ń mú wá, alámàtù kamalili ìmánì wà husnil ìsìlámì. Ìsọkùn ẹbí pọ̀ á máa jẹ́ kéèyàn ó mọ̀ wípé àpẹẹrẹ pé ìmánì yẹn pé dáadáa máa fi hàn. Ìsìláàmù tíyàn sì ń ṣe ó dá sámúsámú, kò pàkúta. Ìsọ ẹbí pọ̀ á máa jẹ́ kéèyàn ó mọ̀ bẹ́ẹ̀. Nínú ẹlẹ́ẹ̀kejì nínú àǹfààní àbí nínú èso tó jẹ́ ń jáde níbi kéèyàn ó máa sokùn ẹbí pọ̀, tuhaqiqu sa'adata fil arzaki wal barakata fil a'mari. A máa ṣokùnfà, a máa fẹsẹ̀ rinlẹ̀ kí ni oríire, a máa pe oríire síbi arzikí tí èèyàn bá ní. Ìsì máa ń jẹ́ kí ìṣẹ̀mí èèyàn Kálíbáríkà ó sọ̀rọ̀ dáa.
وعاشر بمعروف وسامح من اهتدى ودافع ولكن بالتي هي أحسن. ودافع ولكن بالتي هي أحسن.
Èèyàn lè rẹ́ni tí ń bá ní ṣọ̀tá, yáfi rẹ̀ ṣe dáadáa sí. Gbogbo ọ̀nà tó bá ní kápá tó lè fi ṣe dáadáa ní o ṣe é. Bó bá ń ṣe irú àwọn ẹni bẹ́ẹ̀ ni máa ń rí àǹfààní tá ń kàkàlẹ̀.
Allahu akbar.
Ẹlòmíì ìbínú ni, àjogún ìbínú fún ni. Òun náà ó tó máa wá ṣe fáàrí pé ìbínú mi ò dá o. Tí n bá bínú nǹkan máa ń dàrú ni o. Ìwà tí ò dá lọ́lọ́run fún ọ, ìwà àṣetáàní ni, ìwà tí ì jẹ́ kéèyàn ó lábọ̀ dáadáa ni, ìwà tí kì í jẹ́ kéèyàn ó láfọrí ni. Ó fi ìbínú ẹ̀ dalé ẹbí bàbá rẹ̀ rú. Ìbínú rẹ̀ fi dalé ẹbí ìyá rẹ̀ rú.
وسامح من اهتدى ودافع ولكن بالتي هي أحسن. ودافع ولكن بالتي هي أحسن.
Ìbínú yìí náà ni ṣá, gbogbo ẹbí dàrú lára ìbínú rẹ, gbogbo ẹbí ilé ìyá dàrú lára ìbínú rẹ, àjàmá dàrú lára ìbínú rẹ, gbogbo àwùjọ ló dàrú lára ìbínú rẹ.
Wallahi.
Bá jẹ́ ń bọ̀
Lẹ́ni kówó fún. Lẹ́ni pé wọ́n kówó fún.
Lẹ́ni pé wọ́n kówó fún.
Wallahi.
Wọ́n fẹ́ wá béèrè owó ló di wàhálà. Owó ẹbí. Má ṣe irú ẹ̀ máa.
وعاشر بمعروف وسامح من اهتدى ودافع ولكن بالتي هي أحسن.
Nínú àǹfààní àbí èso tí ń jáde lára kéèyàn ó kẹbí kún, kéèyàn ó sokùn ẹbí pọ̀, ikitisabu ridọ rabb thumma mahabbatil khalqi.
Allahu akbar.
A máa pèrè kéèyàn ó rí ìyọ́nú Ọlọ́run fún yàn. A máa ṣokùnfà kéèyàn ó rí ìyọ́nú Kí gbogbo àwọn ẹ̀dá Ọlọ́run ó sì máa nífẹ̀ẹ́ yàn.
Ọlọ́run. Allahu akbar.
Kuma lil arhami haqqun wa in kanu kuffara aw fujjara. Wọ́n ní gbogbo ẹnikẹ́ni tó bá jẹ́ abọgibọ̀pẹ̀ tí ì ṣe mùsùlùmí, àbí tó jẹ́ pòkí èèyàn tí ò dúró déédé, òun náà lẹ́tọ̀ọ́ nú ẹbí.
Allahu akbar.
Dáadáa tẹ́ ẹ bá ṣe fún, tẹ́ ẹ bá kà á sí, tẹ́ ẹ bá pè léèyàn, ó lè gbójú tì lára ẹ̀, kóun náà wá dúró déédé pẹ̀lú Ọlọ́run pé, ah, inú ẹbí tí wọ́n ti bí mi, mùsùlùmí ni Bí mo ti ń ṣe yìí ò dáa, wọ́n sì ń fún mi lẹ́tọ̀ọ́ mi, ẹ jẹ́ n yí padà.
wọ́n fún mi lẹ́tọ̀ọ́ mi. Allahu akbar.
Torí gbogbo mọ̀lẹ́bí ló lẹ́tọ̀ọ́ ẹ̀. Ọlọ́run ò bá tòyàn pẹ̀lú ẹni tó gbọ́ràn fọ́lọ́run àti ẹni tí ò gbọ́ràn fọ́lọ́run, kí èèyàn ó ṣe dáadáa sí wọn.
Àmín.
Àbí èèyàn bá wá ń ṣe, èèyàn lábọ̀ rẹ̀ ni.
Allahu akbar.
Ọlọ́run kó wọlá gbogbo àwọn dáadáa dáadáa tá nábì ṣe, tá nábì fi kọ́ wa lẹ́kọ̀ọ́, àti ó fi ní ká tẹ̀lé, gbogbo ẹni tó tẹ̀lé yóò jèrè.
sallallahu alaihi wasallam,
Ọlọ́run jáwọ́ ní ọdún tó jèrè.
Àmín.
Gbogbo àwọn sábàbí wa tá a fi di bá a ti dà yín láwọn àlùfáà wa, Ọlọ́run bá wa kẹ́ wọn.
Allah.
Àwọn òbí wa, Ọlọ́run bá wa kẹ́ wọn.
Àmín.
Wala la ilaha illallah. Ala kulli shay.
Ala kulli shay. Ala kulli shay. Ala kulli shay. Inna Allaha qadirun ala kulli shay.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله. الله أكبر، الله أكبر. ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله. الله أكبر، الله أكبر. ولله الحمد.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.